Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbà pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ lórí ìlera wa. Tó bá rí bẹ́ẹ̀, ká fi sápá àlàáfíà, ká má fi jẹun àlàáfíà wa, ìlera wa ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ká rí pé à ń sá abológun ṣe ní kásà kó ba lè rí bó ṣe ń rí. Ká má ṣe jìnnà sí dókítà wa fún àyẹ̀wò ara wa lóòrèkóòrè. Àti wá wà ní abala tó gbẹ̀yìn tó tá máa fi káàdì ètò ńlẹ̀ láàárọ̀ yẹn, abala lágbo àwọn òṣèré, níbi tá a ti máa ń gbọ́ àwọn òṣèré lọ́lọ́kan-ò-jọ̀kan, yálà olórin tàbí lórí ìtàgé, lálejò ní orí ètò wa, ètò yín, Káàárọ̀ Oòjíire, níkànnì Kaftan TV Yorùbá, ibi tí a ti máa fọ̀rọ̀ jómi tọrọ pẹ̀lú wọn, ibi tí wọ́n bá dé, àfojúsùn wọn nínú iṣẹ́ tó ń ṣe àti àwọn àdójúkọ tí wọ́n bá rí, gbogbo ẹ̀ náà ni a máa gbọ́ látẹnu wọn. Ní òwúrọ̀ yìí, àlejò wa tí ó wà ní agbára pẹ̀lú wa, àti láǹfààní àti gbé wọn wá sí orí ètò rí tí a lè ti fọ̀rọ̀ jómi tọrọ pẹ̀lú wọn, ṣùgbọ́n a tún tún wọn gbé wá láti tẹ̀síwájú nínú bíbèrè ìbéèrè lọ́wọ́ wọn, àwọn ibi tó ń gbé eré orin wọn dé àti àwọn àfojúsùn wọn tí wọ́n dẹ̀ sì tún ní. Táwa ní ẹni tí mò ń pè rí, àwọn náà ni Ọ̀gbẹ́ni Agúnwà Ọláìdé Tèmítọ́pẹ́. Àwọn náà wà ní agbára pẹ̀lú wa. Ọ̀nà àrà látúngbédé láàárọ̀ yìí, wọn láǹfààní àti sínú ilé agbára pẹ̀lú wa, ṣùgbọ́n a lu ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ́ òun la lọ fi gbé wọn wá sílé agbára.
Àfẹ́ẹ̀rí ni.
Àfẹ́ẹ̀rí la lò tá a fi gbé wọn wá sórí ètò tá a máa fi bá wọn sọ̀rọ̀. Ẹ kú ojúmọ́, àlejò wa.
A kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
O.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, ọjọ́ kan pẹ̀lú.
Àpalẹ̀mọ́ ọdún o.
A bá wa láyọ̀.
Àmín, àmín, àmín.
Kò ní ṣe lẹ́yìn wa.
Àmín o.
Àṣẹ Èdùmàrè.
Àmín.
A ti fìgbà kan gbé wá sí orí ètò yìí rí tó yẹ pé àwọn olólùfẹ́ yín jákèjádò ní àǹfààní láti gbọ́ púpọ̀ ọ̀rọ̀ láti ẹnu yín. A tún wá tún yín wá ní ẹ̀ẹ̀kan sí láti béèrè àwọn ìtẹ̀síwájú nínú iṣẹ́ orin yín.
Lára ọ̀tọ̀.
Àkọ́kọ́ náà, ṣe mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti yàtọ̀ sí Nàìjíríà ìgbà tí a gbé yín wá nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tí ẹ mú iṣẹ́ orin ní ọ̀kúnkúndùn, àdójúkọ wo ni ẹ ti bá pàdé lórí ipò tí Nàìjíríà gbé orin sí ní ayé ìgbà tí a kọ́kọ́ gbé ní ọdún ìgbà tá a gbé wá àti ọdún Nàìjíríà tá a wà báyìí báyìí?
Àti báyìí.
Ah, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ohun ti yí padà ní ayé ìgbà yẹn àti báyìí. A rí i pé ọ̀wọ́n gógó ohun gbogbo òun ló gba ayé kan sìn. Inflation tí àwọn òyìnbó ń pè ní inflation, like rate orin tá à ń ṣe orin gbà yẹn kò rí bákan náà ń sìn. You understand? So it's a big challenge. Ó jẹ́ nǹkan tó jẹ́ like àdójúkọ ńlá, but Ọlọ́run sì ń ràn wá lọ́wọ́ láti ṣètẹ̀síwájú síbẹ̀.
Àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tó tẹ ó yóò mọ̀ ràn yín lọ́wọ́ ẹ ní Ọlọ́run.
Àṣẹ.
Ẹ tí Àwọn tí wọ́n láǹfààní láti mọ̀ yín nígbà àkọ́kọ́ tá a kọ́kọ́ gbé yín wá sí orí ètò ní èmi ṣe tó fẹ́ béèrè yìí torí títí wọn wípé ẹ dákun, ó kọ̀ nagijẹ wo gan ni àwọn èèyàn mọ̀ yín sí?
Àṣẹ Èdùmàrè. Ọláìdé náà ni.
Ọláìdé náà ni. Ọláìdé ló kọ yín náà ni ó kọ ìnagijẹ yín.
Ẹ ti get ẹ̀.
Ó dà, àlejò wa,
Bẹ́ẹ̀ ni. Yes, sir.
Ní abala ibi tí a wà yìí, àwọn àdójúkọ wo ló ń dojúkọ orin kíkọ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí?
A rí i pé because Ekiti State níbí ni mo wà presently, especially, so màá kọ́kọ́ dojú question yẹn lọ sí Ekiti State, understand? A rí i pé àwọn olórin tó wà lẹ́kìtì, like a lot of challenges ni many of us ń là kọjá látara pé sponsorship.
Àwọn tí ó gbàrúkú.
Ìjọba ò fi bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, ìjọba ò fi bẹ́ẹ̀ encourage olórin tó wà ní area ibi. Ìyẹn àkọ́kọ́. Kò dàbí bí, for example, bí Èkó ń sìn. Ẹ rí pé there are a lot of sponsorship, you understand, either from organizations or from government, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ níbí. So in fact, mo really kan sára sí àwa olórin tá wà ní Èkìtì State níbí, because kò really rọrùn láti máa ṣe orin láìsí olùrànlọ́wọ́ àbí láìsí ẹni tó lè dòwò pọ̀ mọ́ wa. So àdójúkọ ńlá ni. So it takes passion, it takes what can I call it, like perseverance to continue. Ẹ má bínú pé mo lo èdè òyìnbó. Ẹ pé kéèyàn kàn tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni. So ohun tó Ọlọ́run bá máa ṣe, ó máa ṣe, but then àdójúkọ ńlá ni, because the sponsorship is not, we cannot compare it to that of Lagos. A lè fi wéra wọn. So mo dẹ̀ fi àkókò yìí, mo fi ń rọ àwọn ìjọba àti àwọn iléeṣẹ́ ńláńláńlá àti àwọn èèyàn jàǹkànjàǹkàn láti máa encourage upcomings, to encourage musicians láti dòwò pọ̀ pẹ̀lú àwọn olórin tá a wà lẹ́kìtì State àti àwọn ibi ibòmíràn ní orílẹ̀-èdè yìí.
Kí wọ́n kówó lé yín lórí pé ẹ Wọ́n rèrè ń bẹ́ẹ̀ ẹ látàrí nǹkan tí ẹ ti sọ, tí mo bá gbọ́ yín yé dáadáa, ẹ sọ wípé àdojúkọ ńlá tí ẹ̀ ń bá pàdé òun ni pé kí ó mọ̀ sẹ́ni tí ó gbárùkù tì yàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé wọ́n mọ̀ sọ pé téèyàn ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ lèèyàn máa ń rí.
Bí ọ̀lẹ là ń rí, bẹ́ẹ̀ ni.
Ẹ mo wá ṣe fẹ́ sọ wípé látìgbà tí orílẹ̀-èdè wa tó wá ti rí bó ṣe rí yìí, torí kò sẹ́ni kankan tí ó ti kọ̀wé rẹ̀ lẹ̀ àbí tá a ti mọ̀ wípé àbí gbogbo nǹkan ó ṣe rí leléyìí, ẹ kò sì sí ni ẹ̀yin náà ẹ̀ dáwọ́ orin kíkọ dúró. Bó ibo gan ni, bó ni ìrírí yín láti ìgbà tí orílẹ̀-èdè ti rí bó ṣe rí yìí, tí gbogbo nǹkan ti gbówó lórí, àti àkókò tẹ́ wà yìí tí ẹ sì tó ń kọrin lọ, kí ni àwọn ìrírí tí ẹ ti rí?
Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ pé kò rọrùn láti, because music is money, orin kíkọ owó ńlá ni.
Owó ni.
Kò rọrùn láti lọ sí studio láti ṣorin, you understand? So and tá bá dẹ̀ wo bí gbogbo nǹkan ṣe ń lọ, everything ló ti wọ́n, even epo. Epo is a very important thing tí wọ́n máa lò fún production. So bí epo ṣe gbówó lérí, definitely oye tá à ń ṣorin náà, ìyẹn náà máa skyrocket. Oye tá à ń ya iṣẹ́, tá à ń ya fídíò, ìyẹn náà tún máa wọ́n. So kò really rọrùn. Òun mo fi sọ pé èèyàn tó bá ní ìfarajìn, tó wà committed síṣẹ́ ló sì lè continue láti máa ṣe up till now. Tẹ́ bá rí àwọn tẹ́ bá rí olórin míì for a year tí ò release orin kankan, ẹbí ẹ̀kọ́ kan ṣe pé bóyá kò lórin láti kọ. Ṣé understand? Kó lórin tó lè wà kó tó lè pe ara ẹ̀ lólórin, it will be kind of easy for that kind of person to compose songs. Kì í ṣe tẹ́ bá rí olórin tí ò release for a year, 2 years, wọ́n ṣe pé bóyá kò lórin ńlẹ̀, owó ni. Ó ṣeé ṣe kó jẹ́ owó ni, ó ṣeé ṣe kó jẹ́ owó ni.
Owó ni. Pèlò.
Torí bẹ́ẹ̀ ni, because ìgbà yẹn gan kò fi bẹ́ẹ̀ rọrùn ká tó sọ pé ìsìn. So òun ló fà á, especially olórin tó bá tún jẹ́ pé kò rówó látara orin tó ń ṣe yẹn. Ẹ pé gbogbo olórin kọ́ ló ń rówó látara orin tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n. Tó bá jẹ́ olórin tó ò tí ì rí owó mọ́ ní látara nǹkan tó ń ṣe, ó máa jẹ́ like ó máa nira díẹ̀ fún irú olórin bẹ́ẹ̀ láti wà encourage láti máa túbọ̀ máa ṣe.
Àlejò wa, tí a bá wo ipò tí orin wà ní àsìkò yìí, àwọn nǹkan wo ni a lè sọ pé ó ti ṣẹlẹ̀ sí, àbí nǹkan wo ló ṣẹlẹ̀ sí nínú iṣẹ́ orin tí ẹ̀ ń kọ tó jẹ́ kí inú yín dùn lọ́pọ̀lọpọ̀, tí ó lè tó jẹ́ ohun má lè gbàgbé nínú ayé yín?
That was the time tí mo wà monetize ní YouTube, tí wọ́n monetize YouTube channel mi. Because ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ orin gbà yẹn, èmi ò tiẹ̀ expect pé mo tiẹ̀ pé wọ́n lè máa sanwó fún mi torí pé mò ń kọrin, because èmi ń kọrin látara pé mo nífẹ̀ẹ́ sí i ni. Ṣe understand? So ìgbà tó wá di pé there was a particular iṣẹ́ tí mo ṣe ń gbà yẹn, èmi àti ọ̀gá mi Samba, so iṣẹ́ yẹn lọ, ó go viral lórí YouTube nígbà yẹn. So channel mi wá wà monetized. Kí n tó ká tó wí ká tó sọ, wọ́n ti ń fún mi ní tọ́rọ́kọ́bọ̀ ní YouTube. So ó jẹ́ nǹkan tó wú mi lórí pé ah, definitely tá a bá continue, a sì máa jù báyìí lọ. Tá bá tá bá
Tẹ́ bá dúró.
Mi mọ bí mo ṣe lè sọ ẹ, tá a bá dúró. Ẹ má bínú pé Yorùbá mi ò fi bẹ́ẹ̀ jáde, ẹ má bínú.
Ẹ ti sọ lẹ́ẹ̀kan nígbà tí Olúgbénga béèrè nípa bí orílẹ̀-èdè ṣe rí àti bí iṣẹ́ orin tí ó ti tí ipò tí ó wà látàrí bí orílẹ̀-èdè ṣe rí, ẹ sì ti sọ àwọn ìrírí yín, ni mo wá ṣe fẹ́ béèrè wípé bí orílẹ̀-èdè wa ṣe rí, bí ẹ ti sọ pé yóò rí, pàápàá jùlọ ní apá ibi tí ẹ wà, tẹ́ ti sọ yìí pé ẹ rí àwọn èèyàn tí wọ́n kó owó lé orin lórí, tí wọ́n ní ó yá, jẹ́ ń kówó lé ọ lórí, lọ ṣe eléyìí, lọ ṣe ti tọ̀hún. Ẹ̀yin bó wà ní ó ṣe ti ṣe iṣẹ́ orin titi yín? Ṣé ẹ̀ ń kọrin àbí ẹ lè ń gbé orin jáde bí ẹ ṣe ń gbé jáde kó tó di wípé orílẹ̀-èdè rí báyìí, àbí ó ti dínkù díẹ̀? Ó ti yé yín nǹkan tí mò ń sọ?
Ok, ẹ ṣe mọ̀, a lè sọ pé bẹ́ẹ̀ ló rí ní gbogbo ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa. But Èkìtì tí mo wà, bó ṣe rí láti ilẹ̀ ní, láti ilẹ̀ ní, kò ṣe pé bóyá ó ti dáa tẹ́lẹ̀ kò wá dáa mọ́, bó ṣe rí láti ilẹ̀ nìyẹn. Kò fi bẹ́ẹ̀ sí ìfọwọ́sowọ́pọ̀ láàrin ìjọba, yálà ìjọba àbí àwọn ilé iṣẹ́ ńlá àbí àwọn èèyàn, àbí music promoters.
Àbẹ̀ní kọ̀ọ̀kan.
Kò fi bẹ́ẹ̀ sí ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin wọn àti olórin ní ìpínlẹ̀ Èkìtì, tó dẹ̀ yẹ kó wọ́n affect music industry wa lẹ́kìtì ń bí. So ó ti wà tẹ́lẹ̀, kò ṣe pé báyìí ló ṣẹ̀ ní òun nìkan yí padà.
Ó dáná, àlejò wa, ibo ni ẹ ti ń rí àwọn ìmísí àwọn orin tí ẹ ń kọ tó di pé ayé ń tẹ́wọ́ gbà?
Àwọn orin tí mò ń gbọ́ lọ́pọ̀ ìgbà ló máa ń sábà fún mi ní ìmísí àbí experience tó bá ṣẹlẹ̀ sí mi, ìrírí tó bá ṣẹlẹ̀ sí mi. Ara àwọn nǹkan tí mo ti máa ń rí ìmísí lọ́pọ̀ ìgbà nìyí. For example, tí mo lè wà, like the kind of mood tí n bá wà nígbà míì àbí ìrírí tó ṣẹlẹ̀ sí mi, ó lè fún mi ní ìmísí láti compose orin. So lọ́pọ̀ ìgbà, àwọn orin tí mò ń gbọ́ àti ìrírí tó ń ṣẹlẹ̀ sí mi ló máa fún mi ní ìmísí.
Ẹ dákọ pé ẹ wà lẹ́kìtì, ẹ wà lẹ́kìtì. Ṣé ọmọ ìlú Èkìtì ni yín ni?
Ah, ọmọ Èkìtì ni mí. Ìṣẹ̀ Èkìtì la gbé bí mi, bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ náà lè.
Gẹ́gẹ́ bí ọmọ Èkìtì, oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Ah, ah, iyán náà ni.
Iyán ni o.
Ah.
Iyán la fẹ́ràn lẹ́kìtì o. Kí lẹ sọ?
Ṣé lè gún iyán yẹn?
Dáradára.
Ẹ má parọ́ o. Ṣé ẹ mọ̀ pé kérésì tí ń bọ̀, a lè wá bá yín ká sọ pé yẹn lájẹ o.
Ẹ máa bọ̀.
Ẹ ó ti tán bá.
Àgúnyán tó fẹ́lẹ́ fún yín.
Wọ́n tó fi fẹ́lẹ́ sí i.
Ó dára, àlejò wa, ọ̀nà wo lẹ rò pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lè gbà láti ṣèrànlọ́wọ́ fún ẹ̀yin olórin lápapọ̀ lórílẹ̀-èdè yìí láti gbé orin lárugẹ?
Ọ̀nà tí wọ́n lè gbà pọ̀ like for example nsìn, tí wọ́n bá fẹ́ máa ṣe nǹkan, like if there is any occasions tó ń fẹ́ ṣe, like official occasions tó ń fẹ́ ṣe lẹ́kìtì, wọ́n máa ń lọ fowó gbé olórin òkèèrè wá ni. So that fact, wọ́n limit àwọn olórin tá wà níbí. Ṣé you understand? So kò dìgbà tó ń gbé owó fún wa o, kò dìgbà tẹ́ ẹ gbé owó fún yàn kẹ́ tó ṣèyàn láàánú o.
Bẹ́ẹ̀ni.
Ṣé you understand? But there are a lot of ways tẹ́ lè fi encourage èèyàn láti mọ̀ pé àyín náà tẹ́ wà bí ẹ̀ ń gbìyànjú. Bí tó bá ń ṣe nǹkan, kó máa pe àwa olórin tá a jọmọ Èkìtì ń bí. You understand? So ìyẹn náà máa lè encourage àwọn olórin tá a wà bí láti túbọ̀ continue. You understand? For us to believe in ourselves. Bẹ́ẹ̀ ni. So ìgbà yálà tó bá látara bẹ́ẹ̀, ó máa jẹ́ kí ó máa sell irú olórin bẹ́ẹ̀ out. Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yẹn wo, wọ́n máa ṣe occasion síbẹ̀ tó jẹ́ pé igba èèyàn wà ń bẹ̀, kó wá polórin Èkìtì ń bí fún performance ń bẹ̀. Ṣé wọn pé ó máa sell? Ẹ mọ̀, igba ojú tún ti mọ irú olórin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So kò dìgbà tẹ́ gbówó fún olórin èèyàn kẹ́ tó ṣèyàn láàánú tàbí kẹ́ tó ràn yàn lọ́wọ́. So there are a lot of ways tí wọ́n lè fi ran olórin lọ́wọ́.
Olórin lọ́wọ́.
Àti eléyìí tó bá dẹ̀ tún rí pé ẹni yìí ó ń gbìyànjú, wọ́n lè invest nínú music career.
Kí wọ́n kówó lé e.
Wọ́n lè, bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ ni.
Ìgbà tí ìjọba wa ń ṣe nǹkan tí ẹ sọ pé wọ́n ṣe wípé wọ́n ń sábà pe ẹ̀yin tẹ́ ẹ wà ní àgbègbè, ó sàn fún wọn kí wọ́n lọ pe ará àta wá pé tọ̀, a fẹ́ ṣe nǹkan lu wa, wá bá wa kọrin. Kí ní ìwòye títí yín, kí gan lẹ́yìn rò wípé ó lè ṣe okùnfà irú nǹkan báyìí? Ṣé mọ̀ wípé wọ́n máa ń sọ wípé ẹ̀yìn ẹni tí ó bá fún yàn láṣọ, títọrùn rẹ̀ ni àkọ́ ń wò, torí àwọn olórin tí wọ́n lọ ń pè láti ìta náà, wọ́n mọ̀ wò pé ṣé kò sórin olórin ní ìlú yín ni. Kí gan lẹ́yìn wò wípé ó jẹ́ ìwòye ìjọba tàbí organisation kan, ìyún iléeṣẹ́ kan, wípé bóyá tí wọ́n fẹ́ fi kówó lé olórin kan lórí tàbí tí wọ́n fẹ́ fi mọ̀ pè yín sí ayẹyẹ kan?
Àlejò wa, kó tó di pé ẹ dáhùn ìbéèrè yìí, ẹ má bínú pé mo fi owó àti ọmọdé yín lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́nkà lọ mú mi. Nígbà tá a bá paradà, a máa tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà la ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Ẹ má yí kúrò bẹ̀yìn ará ilé, ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti òkè lọ́hùn. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire.
Gẹ́gẹ́ bí mo sọ sí pé wájú pé fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ dé bá nǹkan wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Abala tó gbẹ̀yìn ètò yẹn, alágbo àwọn òṣèré náà la wà tá a máa fi káàdì ètò ńlẹ̀ lé nígbà tá àtijọ́ ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àlejò Ọ̀gbẹ́ni Agúnwà Ọláìdé Tèmítọ́pẹ́ tí wọ́n ti ń bá wa mú ẹnu lé ìrìnàjò wọn nínú iṣẹ́ orin kíkọ. Àlejò wa, ìbéèrè tí Olúwaṣèyí fún mi béèrè lọ́wọ́ yín kó tó di pé a lọ sókè lọ́hùn, ẹ lè tẹ̀síwájú láti bá wa dáhùn.
Ok, mo nífẹ̀ẹ́ sí ìbéèrè tán, like ìbéèrè tán àbí question tán béèrè yẹn. And nǹkan níwòye tèmi, nǹkan tèmi rò pé ó ṣokùnfà ìdí tán fi ń pe àwọn olórin tó wà bẹ́ẹ̀ tán fi ń fi àwọn ti bí sílẹ̀ yẹn.
Ìta.
Níwòye tèmi, nǹkan tèmi rò ní pé bí wọ́n ṣetán láti build career. You understand?
Bẹ́ẹ̀ni.
Or probably like wọ́n wà more interested in already made artists.
Ìyún ni pé àwọn olórin tó jẹ́ pé ọbẹ̀ wọn ti jiná tẹ́lẹ̀, ó pé wọn kí wọ́n lọ pè wọ́n.
Ẹ̀hẹ́n. Tọ́bẹ̀ ti jiná already. Ṣé understand? Bẹ́ẹ̀ torí pé ó pè wọ́n láti lọ pè wọ́n ni àbí bí àwọn ní believe nínú talent tó ṣẹ̀ ń bọ̀. Ẹ mọ̀ pé ẹyin ló ń di àkùkọ.
Bẹ́ẹ̀ni.
So nígbà téèyàn bá ní believe pé ẹyin yìí náà máa di àkùkọ, kó nurture ẹ̀ dáadáa. Torí nígbà tẹ́yin náà bá di àkùkọ, á wúlò fún ìwúrí náà ló máa jẹ́ fún ìwọ. Ṣé you understand? So nǹkan tèmi rò nìyẹn níwòye tèmi.
Bẹ́ẹ̀ni. A lè bá àwọn náà wí torí wípé wọ́n sọ wípé béèyàn bá bíyàn léèrè, èyàn ò rí ọ̀rọ̀ sọ. Tá a bá sọ pé kí nìdí táwọn náà fi ń ṣe báyìí, àwọn náà ó ṣe kí ni, wọ́n rí nǹkan kan sọ.
Ṣé tí ẹ rí, ó ní ìbéèrè kan tí mo béèrè lọ́wọ́ àlejò wa nígbà tí a gbé wọn wá, tí a kọ́kọ́ gbé wọn wá sórí ètò yìí, tí mo tún wá fẹ́ béèrè ní àsìkò yìí, torí mo mọ̀ pé gbogbo àwọn olólùfẹ́ yín, àwọn èrò wòran pátápátá náà ń wò yín láàárọ̀ láti gbọ́ tẹnu yín. Nígbà náà lọ́hùn, mo béèrè lọ́wọ́ yín pé àlejò wa, ǹjẹ́ tí ẹ ti ní ṣe ìgbé àbí ṣe ọkùnrin
Èmi náà bẹ́ẹ̀ ni, pé ṣé wọ́n ti gbéyàwó?
Àbí
Pé ṣé wọ́n ti gbéyàwó? Ọkùnrin ni ó gbéyàwó.
Ok, ṣe ìgbéyàwó. Wọ́n láwọn ò tí ì ṣe ìgbéyàwó.
Èmi náà rántí, ìgbà sì ti pẹ́, ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti nǹkan ti yí padà.
Mo wá fẹ́ tún ìbéèrè yẹn béèrè nísìnyí pé báwo ni nǹkan ṣe rí.
Eléyìí tí wọ́n ti kọ́kọ́ fẹ́ rìn dáhùn yìí.
Torí tẹ bá parọ́, ojú táyé lẹ wà yìí o.
Ah, gbangba lẹ wà. Ah, wọ́n ti ń ronú sí ọkùnrin dé o. Ah.
Ok, single ṣì ni wá àti ìgbéyàwó.
Ẹ̀yin mélòó? Single sì ni wá. À ń béèrè ń béèrè.
Single ni mí.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin sọ mi Mi lẹ́ẹ̀kan nísìnyí, ẹ ti di wá, single sì ni wá.
Single ni mí.
Kò sí wàhálà.
Ẹ má bínú, ni mí.
Single sì Ọ̀dà náà.
Bẹ́ẹ̀ni náà, Torí èmi tí mo jókòó yìí náà, tí mo ń bá yín sọ̀rọ̀ yìí náà, ìkọ̀ọ̀kan náà jọ ni wá.
Nǹkan kan èwo ni nǹkan kan náà? Kò yé mi, irú nǹkan kan náà wò?
A máa tún mú lọ́dún 2024.
Olúgbénga, mo wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, sọ pé nǹkan kan náà ni.
Àbí o.
Ọlọ́run á gbé wa
Àlejò wa, ẹ ṣe nǹkan kan náà o, ẹ yàtọ̀ o.
Àyàtọ̀.
Family man ẹ̀ ń wò yìí.
Àyàtọ̀.
Ó ga jù.
Ẹ wo, Olódùmarè ó kúkú mọ̀ ṣàánú wa. Ẹ̀yìn nígbà tí ẹ wá náà ní ọjọ́ òun, tí n bá rántí dáadáa, á béèrè pé àwọn iléèwé wo ni ẹ lọ tí ẹ sì ti mẹ́nubà. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n sọ wípé ẹ̀kọ́ ò pin síbì kan, ojoojúmọ́ báyìí òun ni èèyàn ń kẹ́kọ̀ọ́ sí i. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹ tún ti kàwé kúnwé mọ́ nǹkan tí ẹ sọ fún wa nígbà òun, àti wípé fún àǹfààní àwọn tí wọ́n sì ń bẹ́ẹ̀ tí wọ́n wo ètò wa nígbà tí ẹ kọ́kọ́ wá, àwọn iléèwé wo ni ẹ lọ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí di àkókò tí a wà yìí?
Ah, iléèwé tí mo lọ ní àkọ́bẹ̀rẹ̀, iléèwé tí mo lọ pọ̀ gan-an, á tó márùn-ún sí mẹ́fà.
Ẹ̀ ń ka kíláàsì kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni?
Ẹ̀yàn ó yà mí lẹ́nu, in fact, bá a ṣe rí náà nìyẹn. Ilé ẹ̀kọ́ tí mo lọ ní alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó márùn-ún sí mẹ́fà. Mo kọ́kọ́ lọ ilé ẹ̀kọ́ tí mo kọ́kọ́ lọ, Rema Primary School ní ìlú mi ní Ìsẹ̀ Èkìtì. After tí mo ṣe tán bẹ́ẹ̀, mo lọ, okay, from Rema mo lọ St Philip ní Ìsẹ̀ Èkìtì. Wọ́n pe ilé ẹ̀kọ́ yẹn ní Áfíríkà. So after St Philip yẹn, ìgbà tí mo ṣe tán St Philip yẹn, mo lọ Baptist Primary School. Ìgbà yẹn mo lọ, mo ka primary five ńbẹ̀. Ìgbà tí mo fẹ́ bá sí primary six, mo wá change location, mo lọ Ìbàdàn.
Mo dé Ìbàdàn, mo wá lọ Mutuniyi Group of Schools. After tí mo ṣe tán ní Mutuniyi, after tí mo ṣe tán Mutuniyi, mi ka primary six ibẹ̀ tán.
Ah, ah.
Mo tún lọ St John's. Ó máa ti tó mẹ́fà bẹ́ẹ̀ yẹn tá a bá kà, tẹ́ bá bá mi tẹ́ bá fọkàn bá mi lọ.
Ilẹ̀kùn.
Ó ga jù. So St Philip yẹn ni mo ti wá ṣe common entrance. Ibẹ̀ ni mo fi Adágbá ètò rọ̀ sí ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Lẹ wá ti parí ìwé mẹ́fà.
Ibẹ̀ mo ti parí
Ìwé mẹ́fà yín.
primary six. Bẹ́ẹ̀ ni. So after that, mo lọ, mo ka secondary school mi ní JSS 1, JSS 2, mo kà ní CAC Ìbàdàn.
Iléèwé ẹyọ kan lẹ ti kàyún?
Iléèwé ẹ sì máa gbọ́ o. JSS 1, JSS 2 nìkan mo kà bẹ́ẹ̀ yẹn.
Ah, ah.
So after tí mo ṣe tán bẹ́ẹ̀, mo wá padà wá sékìtì nísẹ̀ Èkìtì. So mo wá lọ Mercy Grammar School ní JS 3. Ibẹ̀ yẹn lọ́lọ́run tí wàá sọ pé ìwọ ọmọ ẹ ò ní ṣẹ̀ǹjì iléèwé mọ́.
Ọlọ́run gbàdúrà.
Ní Ibẹ̀ yẹn mo wá wà títí títí tí tí mo ṣe parí WAEC.
Tẹ́ fi ka girama níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ fẹ́ fi àkókò yìí sọ kinní kan because that particular thing ó affect me academically nígbà yẹn. Mo fẹ́ fi àkókò yìí sọ fún àwọn tó ń wò wá lé pé kí wọ́n má máa ṣẹ́ǹjì ọmọ wọn láti iléèwé kan sí òmíràn.
Síléèwé míì.
Kò ń ṣe pé kò ń ṣe dídùnú àwọn òbí mi náà àbí èmi náà ní láti máa pààrọ̀ iléèwé nígbà yẹn. Ó ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà yẹn tí mo fi ń pààrọ̀ bó, ṣùgbọ́n ó affect mi. Èmi gò mọ̀ pé máa kàwé because ìwé ò fi bẹ́ẹ̀ kò, ó ti sú mi, kò yé mi rárá rárá àtọ̀.
Yóò ti sú yín.
Àfi ìgbà tí mo tó wà stable ní Mercy Grammar School yẹn ni ọpọlọ mi tó ń ṣí sí ìwé. Ìgbà yẹn mo tó mọ̀ pé ó kò dáa láti máa pààrọ̀ iléèwé o.
Tọ́, àmọ̀ràn gidi ni.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó dà.
Àmọ̀ràn gidi ni.
Àlejò wa, fún àǹfààní àwọn tí wọ́n ń wò àti àwọn olólùfẹ́ yín, ọ̀rọ̀ ìyànjú wo lẹ ní fún wọn bí ọdún ṣe ń bọ̀ lọ́nà, ní bí ọdún ṣe ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí?
Ah, a rí i pé ìlú wa ò rọgbọ́n sìn, ìlú ò rọgbọ́n sìn o.
Bẹ́ẹ̀ ni.
Ní àkókò ọdún yìí, èèyàn tó bá wà conversant pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn, a rí i pé ogun ìjínigbé lọ́tún lósì ó rampant ńsìn, ó ti gbòde kan.
Kọ́lọ́un ṣàánú. Ó pọ̀. Bẹ́ẹ̀ ni.
So ojú lalákàn fi ń ṣọ́rí o. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ jọ̀ọ́, tẹ́ bá máa travel, like travelling tí ò bá wà important, ẹ má lọ.
Tí ò pọn dandan.
Yes.
Tọ̀.
Travelling tí ò bá ti pọn dandan, ó better kẹ́ má lọ. Tó bá dẹ̀ délé tó pọn dandan náà, kẹ́ wà very careful.
Tọ̀.
Then tí n bá travel nsìn, máa sábà wọ sọlẹ̀, ṣùgbọ́n lákòókò ìgbà tí ọdún ti ń approach, gáràjì mo ti ń wọ mọ́tò.
Ẹ ti fọgbọ́n ṣe.
Ẹ mo ti fọgbọ́n sí iṣẹ́, understand? So káwọn èèyàn wa lé náà kán jọ, ojúlá alákànfin sọ́rí, kán ṣọ́ ọkọ̀ wọ̀.
Olódùmarè ṣọ́ wa lágbára Ọlọ́run.
Tó bá dẹ̀ drive náà, tó bá dẹ̀ drive náà, kán rọra ṣe lójú pópó.
Tọ̀.
Ọlọ́run á máa ṣọ́ wa lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ ọ̀rọ̀ àmọ̀ràn tí àlejò wa fún wa. Wọ́n ní tá a bá ń lọ lójú pópó, kí ẹ rọra ṣe, pé ìṣẹ́ kì í pa ni, ayọ̀ ló ń pààyàn àdé ní ṣayọyọ.
Àmín.
Àlejò wa, tí a bá wá ní ká wo ojú sùnùkùn, ká fi wo orin yín tí ẹ̀ ń kọ lọ́wọ́lọ́wọ́ àti pé bí ẹ ṣe ń lọ, ibo lẹ lérò pé ẹ ti máa bá yín ní ọjọ́ bíi mélòó kan sí àsìkò yìí, tó rà gbọ́dọ̀ máa dá ọdún fún yàn mọ́? Ọlọ́run wa ń ṣe Ọlọ́run tó ń dá ọjọ́ fún yàn tàbí tó ń dá ọdún fún yàn kíákíá ni.
Kíákíá ní báyìí.
Torí ẹ̀ mo ṣe ní, kí ni àfojúsùn yín nínú orin tẹ̀ ń kọ láì any moment?
Mo rí ara mi bí èèyàn tí ó máa tour around the world. Mi mọ̀ bó ṣe lè lò ó ní Yorùbá.
Lágbára Ọlọ́run.
Tó máa káàkiri gbogbo àgbáyé, tí ó la àgbáyé já.
Tí ó lágbàáyé já.
Àwọn gbogbo àwọn ibi countries tó rìn mí ti dé, mo mọ̀ pé èmi náà débẹ̀ lọ́jọ́ kan, máa tún jù bẹ́ẹ̀ lọ.
Àmín, àmín. Ní agbára Ọlọ́run.
So ní within a short time, mo mọ̀ pé mo máa lu àgbáyé já.
Àmín, àmín.
Àmọ̀ràn lẹ ní fún àwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọrin, tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ orin kíkọ, tàbí àwọn tó ti ń gbìyànjú láti fẹ́ kọrin?
Ẹ débẹ̀.
Mo like ìbéèrè yẹn. Àmọ̀ràn tí màá ní fún àwọn tó ṣẹ̀fẹ̀ máa kọrin, bí àwọn tó ti ń rò ó àbí àwọn tó ṣẹ̀ ń kọrin, ni pé tẹ́ bá wo ìdí tí many people fi ń di olórin sí, tó fi ń kọrin sí, Èmi lè sọ pé torí pé mo fẹ́ make owó, àbí torí pé mo fẹ́ ní òkìkí.
Kí wọ́n lè bá mọ̀ mí.
Owó àti òkìkí làwọn èèyàn wá lọ sí, owó àti òkìkí làwọn èèyàn wá lọ sí ìdí orin sìn. Wọn ò mọ̀ pé àwọn nǹkan wọ̀nyí kò rọrùn láti ní látara orin. Ọlọ́run ló ń fúnyàn lówó, Ọlọ́run ló ń fúnyàn lókìkí. Kò síṣẹ́ tó bá ṣe tó lè dolówó, tó lè dolókìkí inú ẹ̀, tọ́lọ́run bá fàlùbáríkà sí. So àwọn nǹkan wọ̀nyí dáa, ṣùgbọ́n èmi á rọ àwọn èèyàn láti má fi èyí ṣáájú. For you to become a musician, àwọn nǹkan tó gbúdọ̀ consider ni pé ṣé mo nífẹ̀ẹ́ iṣẹ́ yìí tọkàntọkàn?
Nǹkan tó yẹ kó kú kó ẹ̀ tó gbọ́dọ̀ kọ́kọ́ wà lọ́kàn wọn.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó gbọ́dọ̀ kọ́kọ́ wà lọ́kàn wọn ni pé ṣé mo nífẹ̀ẹ́ iṣẹ́ yìí dọ́kàndọ́kàn, àti pé ṣé mo ní talent ẹ̀, ṣé mo lè ṣe é? Iṣẹ́ orin òun ṣe iṣẹ́ tí wọ́n ń kọ́. Mo máa sọ fún àwọn èèyàn, talent ni, wọ́n ń kọ́ iṣẹ́ orin.
Ẹ̀bùn ni.
Ẹ̀bùn ni. Ṣé you understand?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀bùn yẹn o ti lè ní ẹ̀bùn yẹn kó o túbọ̀ kọ́ sí o. Ṣé you understand? Nǹkan tí àwọn èèyàn ń ṣe voice training and all, but o ti gbúdọ̀ ní talent ẹ̀ yẹn at least to some extent, o lè wá train ara ẹ̀ pẹ̀lú ẹ̀. But imagine èèyàn tí ò ní talent ẹ̀, o ò dẹ̀ nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn, ṣùgbọ́n torí wọ́n rí o bí àwọn Davido, àwọn Wizkid, bọ́n ṣe ń ní owó tí wọ́n lókìkí, wọ́n náà wò pé wọ́n fẹ́ lówó, fẹ́ lókìkí látara ẹ̀. Tó irú ẹni yẹn bá lọ ṣe orin, ìgbà tó bá rí àdójúkọ bẹ́ẹ̀, ó máa quit. Ó máa quit because àdójúkọ wà níṣẹ́ orin gidi. Ìfẹ́ tó bá ní sí lá jẹ́ kó continue ní line ẹ̀. Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
So àmọ̀ràn tí màá gba àwọn tí wọ́n ṣẹ̀fẹ̀ máa ṣiṣẹ́ orin ni pé tí wọ́n bá ní talent ẹ̀, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí, let them begin. Then àdójúkọ, by the time tí wọ́n bá ṣe ń experience àwọn àdójúkọ kọ̀ọ̀kan, kọ́ má fi you know kọ́ má give up. You don't give up. So consistency gangan ló matter nídìí iṣẹ́ orin. Tó bá ṣe wà consistent in it, lọ́jọ́ kan, Ọlọ́run, bẹ́ẹ̀ ni, Ọlọ́run á fi àlùbáríkà sí.
Téèyàn tẹ̀síwájú nínú ẹ̀.
So òun ni.
Tó, àmín. Àmín. Tí
Àmì ẹ àlejò akótó di pé màá lọ torí àkókò tó wá ti kó wa ní papá mọ́ra. Ẹ ti sọ nǹkan tí àwọn olórin yẹn gbọ́dọ̀ ṣe bọ̀, kí ni àwọn àmúyẹ tí olórin gbọ́dọ̀ ní tí a lè fi máa pè ní olórin?
Àmúyẹ àkọ́kọ́ ni message, ẹ̀kọ́ tí orin máa ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni.
Nǹkan tó rí ń gbámú.
Ṣùgbọ́n ṣe ni láàánú, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣe ni láàánú díẹ̀ wípé àkókò yìí sìn yìí, beat làwọn èèyàn ń jó sí. Àwọn èèyàn ń pay attention sí nǹkan tó olórin yẹn sọ.
tí wọ́n ń sọ.
Ṣe understand bẹ́ẹ̀? Ẹ̀yin náà jẹ́ ká wo orin báyìí tó ń sọ fún wa pé ká lọ ta ilé family house wa, ká lọ ta ilé bàbá, ká lọ ta ilé ìyá, ká fi lọ gbé olóṣó. Ẹ́ so ẹ̀kọ́ wo ni irú orin bẹ́ẹ̀ kọ́ wa?
Níyún kọ́yàn.
So irú orin bẹ́ẹ̀ yẹn kò ní àmúyẹ kankan tó yẹ ká fi lè sọ pé irú orin báyìí dára. Ṣùgbọ́n ṣe láàánú pé àwọn ọ̀dọ́ wa ń sìn, irú orin bẹ́ẹ̀, irú orin gan tó ń pave, tá à ń pave way fún jù báyìí nìyẹn. Ẹ jẹ́ ká wo, àti gbọ́ àwọn orin tá a máa encourage, tá a máa sọ fún wa pé ká lọ, tó ń encourage rituals, tó ń encourage oògùn owó, pé ìwọ sáà ti lówó, any means tó bá máa gbà lówó kàn wá, sáà ti lówó ni, bó tiẹ̀ máa pààyàn ṣòwò kò kàn wọ́n. Irú orin bẹ́ẹ̀ kò ní àmúyẹ kankan tá a fi lè sọ pé orin báyìí, orin tó dára ni. So àmúyẹ àkọ́kọ́ tó wà ní orin ni ẹ̀kọ́
tó rí mú dání.
Ó yẹ kí bẹ́ẹ̀ ni, mo máa sọ pé ó yẹ kí orin bí bá ṣe ń ka ìwé, bá ṣe ń kọ́ ẹ̀kọ́ látara ìwé, lórin náà ṣe máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Tí n bá gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, tí n bá wo irú àwọn orin tẹ́ ẹ̀ ń gbọ́, mo lè sọ irú èèyàn tí ẹ jẹ́. So irú orin tá à ń gbọ́ ló máa ó determine, it tells a lot lórí irú èèyàn tá a máa jẹ́. So àmúyẹ àkọ́kọ́ ni ẹ̀kọ́ tí orin bẹ́ẹ̀ ń kọ́yàn. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò wa. Kó tó di pé a máa lọ torí àkókò wa tó ti kó wa pápá mọ́ra, ṣe ní ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ fẹ́ sọ fún àwọn aráalé torí àkókò wa ti lọ?
Mi ò lọ́rọ̀ tó pọ̀ ju èyí tí mo ti sọ tẹ́lẹ̀ náà pé ní àsìkò ọdún yìí, kí oníkálukú rọra ṣe o, ojúlẹ̀lẹ́ ní alákàn fi ń ṣọ́rí.
alákàn fi ń ṣọ́rí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á máa dáàbò bò wá lágbára Ọlọ́run.
Àmín.
Àní bá ewu ọdún lọ o.
Àmín, àmín.
Ọdún á bá wa láyọ̀, á bá wa ní àyè ara wa lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Ẹ ṣé púpọ̀ àlejò, ẹ̀kọ́ àtótónu.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ohùn yín ò ní kan létí àwọn tó ń gbọ́
Àmín o.
Àmín, àmín,
yín,
àmín.
Àmín Jésù.
díbàjẹ́ lójú àwọn olólùfẹ́ yín.
Àmín.
Orin á dẹ̀ lọ káàkiri gbogbo ibi tí ẹ ti ní lérò lẹ́mìí, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Àwọn náà sì tún débẹ̀.
Àmín, àmín, Àmín Jésù.
Ọlọ́run á dẹ̀ tún débẹ̀.
Àmín.
Ẹ̀yin ará ilé, òun ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfà fún ni kò jẹ́.
Àmín o.
Àkókò tí kò wá ní papamọ́ra ibi tá a máa fi dé ètò rẹ̀ sílé nílé léyìí. Títí di ọjọ́ mìíràn tá a tún máa wá sójú móhùnmáwòrán yẹn, èmi lọ́mọ yẹn olólùfẹ́ yín Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàlámì, bàbá tó bí mi lọ́mọ, mò ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, wọ́n ní kí ìdókòó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Mo mọ̀ pé ẹ̀yin náà ti mọ̀ wòye pé àká sì tẹ̀síwájú lórí ètò, àmọ́ àkókò kò bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ ẹ̀. Wọ́n ti sọ wípé ilé tó lọ, ariwo nǹkan tí wọ́n ń pa sí wa létí nù tọ́ àwa ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire fún ti ọ̀sẹ̀ yìí, títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún mọ́ pàdé, tó jẹ́ pé ńgbà tí ó bá ti di ọ̀sẹ̀ tí ń bọ̀ báyìí, àkú ọdún kérésì ní àmọ́ kíra wa. Èmi àti yín á ṣe ọdún ayọ̀ láṣẹ Èdùmàrè, wọn nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa ṣe àwátì. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yà ya Omíkúnlé lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Lápapọ̀ ni à ń dágbére fún yín lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire, pé
ó dàbọ̀.
Ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala láṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti.